Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí bá sọ fún yín pé látìgbà tí kínní yìí ti ṣẹlẹ̀ sí bàbá, èní inú mi dùn jù. Mi tí rí ọjọ́ tínú mi dùn tó èní. Mi tí rí ọjọ́ tínú mi dùn tó. Wá sọ pé àmì ìgbọ́dọ̀ gbé ayọ̀ yìí di ọ̀la, because bá ní kí n gbé ayọ̀ yìí di ọ̀la, ó lè tán lára mi, pé mo ní láti sọ̀rọ̀ kí n tó sùn lálẹ́ yìí. So bàbá wa, ọmọ Akin tí ò kí ń ṣe ojo ni. Mo máa ṣé àwọn pé mo máa ń àtìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀, oríṣiríṣi làwọn èèyàn ń sọ, but mo sọ pé Ìgbòho ṣà kò ń ṣà kì í ṣe kò ń ṣe wọ́n ní eré ló bá ẹdúnlẹ̀ tó di ọ̀lẹ níbi tí bàbá wà, níbi tó wà kò tiẹ̀ tún dọ̀lẹ gan o. Èrò bá tẹ́rù bá bọ́dúnlẹ̀ ẹdún máa fẹ́ ṣe bí ọ̀lẹ. Bàbá ọ̀gán òun ṣọ̀lẹ. Mo kàn fẹ́ play orin yìí, ẹ jọ̀ọ́. Orin mo ti play ẹ̀ fún wọn nígbà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa show love and like. Ẹ ṣé o, ẹ káàbọ̀, Ajiya Nafisat Yẹmi Tọ́pẹ́ Ìbùkún Mike Adéníran. Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ ṣé o. Bẹ́ẹ̀ bó ṣe máa rí fún olóyè nìyẹn o. Ẹ ṣé. Àwọn tó bá ń sọ pé à ń praise olóyè, olóyè worth ẹni tí wọ́n celebrate, olóyè worth ẹni tí gbogbo wa tá máa máa yìn. Bẹ́ẹ̀ ni Yorùbá ní tí ogun ẹni bá jóore, kí náà ló ṣe orí á máa yá ni. Àwa káàárọ̀ àjíire, ẹlòmíì Bíbélì lẹ ṣe ń kà, ẹ̀ ń ka Quran, ẹ̀ ń wo ẹ̀yìn ṣe rí Ọlọ́run. Ó máa ń gbé ìránṣẹ́ kan dìde fún each each season. Bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ ẹ̀ nìyẹn. So Ìgbòho lọ́lọ́run gbé dìde fún wa ní àkókò yìí. Òun ni kí gbogbo wa máa wò. Bẹ́ẹ̀ ni, because ìgbà tí àbúrò mi tó tiẹ̀ send voice yẹn sí mi, bó ṣe rí báyìí ló jù sí mi straight pé à kí n wo ọ̀rọ̀ tí bàbá sọ lénìí. Ṣé mọ̀ bí mo ṣe gbọ́ voice yẹn báyìí, tẹ́ bá mo bínú mi ṣe ń dùn, ó dàbí ìgbà tí mo jẹ tẹ́tẹ́. Mo tún bẹ̀rẹ̀ sí ń play ẹ̀, mo ṣáà ń play ẹ̀ lọ.
Mo ń play ẹ̀ lọ, mo ń play ẹ̀ lọ, inú mi kàn ń dùn yàn. Ó dàbí ìgbà tí mo jẹ jackpot pé, ah, ṣé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ló ti gbọ́ ọ̀rọ̀ yẹn bọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Akin lẹ́nu bàbá wa.
Ọkùnrin ní tí o bá sọkùnrin lé mọ́ bàbá bí tó ká mi mọ́ ni o. Ọkùnrin ní méjì bẹ́ẹ̀ tí o bá sọkùnrin kankan lé mọ́, ọkùnrin 1 million ní mi ọfọlọ́n tó lẹ́bi mi búra. Tí o bá sọkùnrin lé mọ́, ọkùnrin ní mi o. Tí èsì ọkùnrin tí mo ń bẹ̀rù kankan, mo máa ń ṣe bí ìdìrín fún yàn tó kọ́ tí bá change ọ̀rọ̀ mọ́ anybody lọ́wọ́ kọ́tẹ́ tó dúró dè mí. Níjọ́ tí mo change mọ́ ọlọ́run bí gbé ní sí ayélujára kẹ́ pa mí lè tàbí kẹ́ change mi sẹ́ni ẹ̀sìn kan nínú kẹ́ yí gbogbo ogun yín kẹ́ pa mí síbi àbí kẹ́ gbé mi kó mi tẹ̀ tèmi mọ́ kẹ́ gbé mi ẹ gbọ́dọ̀ sì kan lẹ́ni. Wọ́n change ẹ lórí ohun tí mo mí ni wọ́n kò mo mí náà gbígbà wọn tí ẹ ń bọ̀ bá mi ẹni mi ẹ̀mọ̀ mi ọmọ tí mo lè tẹ̀ náà tí mo ń ṣe bí ọ̀dẹ̀ fún yàn tí mo ń sunkún pé àìjọ tí bá padà change agbára wọn lè ká mi mọ́. Wọ́n gbé yẹn sẹ́wọ̀n yìí kò ní túmọ̀ sí mi. Gbogbo ẹ̀ fíìmù ni ìrìn tí Sunday òun rìn láyé tí ó fi jáde láyé, ó ti wà lára rẹ̀ pẹ̀lú wọn àtọ́lọ́. Bí bàbá yìí ti bá rántí ọ̀rọ̀ bàbá mi níbi bàbá ara mi á balẹ̀ ni. Ìjọ tí bàbá ń bá mi sílé tí gbogbo wọn ń ṣe báyìí gàràgàrà, àwọn senators jókòó, gbogbo wọn jókòó, àwọn governors gbogbo wọn kún bẹ́ẹ̀, Senator Omisore, Governor Ìlọlá, gbogbo wọn bẹ́ẹ̀ mímí kù. Bàbá ní gbogbo yín sì ẹ tẹ̀lé Sunday wa torí ta lè fi wá gbogbo ẹ̀ governor wọn nítorí Sunday Igboho ọlọ́ta. Ó ní torí pé ẹ̀ ń lò agbára tí wọ́n ń lò ń bọ̀ lọ́wọ́ kálukú gbogbo ara wọn. Ó ní ara rẹ̀ lọ́lọ́run fi sí. Sunday máa ń ṣe bí ọmọ kékeré, ó lè dọ̀bálẹ̀ farúgbó, ó lè dọ̀bálẹ̀ fún sọ́rí, ó lè dọ̀bálẹ̀ fún ọmọ tó ń pọ́nmi tọ́lọ́run fi kẹ́ ẹ sí lára ẹ̀ ní ìyá tó bí lójú yìí sájẹ ni ọmọ mi lóun ẹ̀ sàjẹ́ kì í ṣe tágbó rẹ̀ gbàjẹ́. Bàbá ti gbà fọlọ́ mi tí mo wà yìí ní ìbẹ̀rù kẹta mọ́ lẹ́yìn Ọlọ́run tó ní mi. Gbogbo yòókù yẹn, gbogbo tó bá yẹ kí wọ́n dá lára bí wọ́n gbé mi níwájú jọ́ọ̀jì yẹn ní sọ fún pé mi bẹ̀rù ẹ, mo bẹ̀rù Ọlọ́run tó ní mi ni.
Ṣé ẹ gbọ́?
Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà kọ́ mo gbé mi lọ Nàìjíríà ti ń gbé mi lọ àfi ọba sọ́lọ́ mbẹ́. Tọ́lọ́ bá ti gbé Nàìjíríà kọ́ gbé mi lọ fẹ́ kò sí nǹkan kan bẹ́ẹ̀ fi sẹ́wọ́n sí ebi kánú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ebi ìjà tí mò ń jà ní kánú ń jà gbogbo wọn yẹn àfi halẹ̀ àfi dẹ́rù bara wa ni. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà tí ọba sọ́lọ́ Nàìjíríà lọ tọ́ ẹ bọ́lọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà kọ́ mọ̀ gbé mi sọ bẹ́ẹ̀ kò sí bí ọ̀sẹ̀lẹ̀. Mo wà bí láti bí oṣù méjì, ó ti ń lọ oṣù 2 ní sí ẹ yọjú sí mi bí ẹni tí mo ṣe lọ́ọ̀yà client rẹ o. Èmi ọmọ láwọn àgbààgbà lọ́ọ̀yà Nàìjíríà tí mò ń control tí wọ́n máa ń bá mẹ́nu lé mi tí ń ra wọn tẹ̀ mo fọlọ́ búra. Èmi wo lọ́ọ̀yà tí ń lọ sí case mi nìbàdàn 42 àwọn àgbàlagbà lọ́ọ̀yà, àwọn àgbàlagbà yẹn tí wọ́n ń kọ́ bọ̀ yẹn sọ ní tí wọ́n ti lè kàwá yìí ti ń dá.
Ṣe gbọ́ ọ̀kan tí bàbá sọ? Ó ní pé gbogbo lọ́ọ̀yà tó dìde pátápátá pé àwọn ò tẹ̀ tí fún wọn ní anything. So kí là ń try láti sọ ni pé ẹ wo Akin, ẹ wo Akin níbi tó wà. Ṣé mọ̀ pé case tí bàbá wa ń sọ, yẹ kó sọ pé ẹ jọ̀ọ́ o, ẹ fi mí lẹ̀ o, èmi ò ní ṣe mọ́ o, mo jáwọ́ lọ́rọ̀ Yorùbá Nation o. Kí lẹ gbọ́ kan tó tún sọ? Ó lóun fi Ọlọ́run tó ní ẹ̀mí òun, ó lóun fi búra. Ó tó bá jẹ́ pé Yorùbá Nation ló máa gba ẹ̀mí òun, kí ló pé? Ó ní no going back. Ẹ jọ̀ọ́, ṣé olóyè ò worth ẹni tí èèyàn ń tẹ̀lé? Ṣé kò worth ẹni tó yẹ kí gbogbo wa celebrate? Ẹ jẹ́ kí gbogbo wa níbi tá a bá wà, ẹ jẹ́ ká máa pray fún bàbá ẹ̀, ẹ jẹ́ ká dúró tì í, kò ní kú sẹ́wọ̀n o. Nǹkan tọ́lọ́run torí gbé dìde fún wa láti gbà wá kúrò nínú oko ẹrú, láti fún ààbò ilẹ̀ wa, gbogbo àwọn nǹkan tọ́lọ́run fi rán wọn, ìyẹn bàbá, iṣẹ́ ètò ààbò, gbogbo nǹkan tí Olódùmarè tó fi rán láti ṣe fún wa. Ẹ jẹ́ kí gbogbo wa máa fàdúrà ràn lọ́wọ́ wípé kọ́lọ́run kó ràn lọ́wọ́ kó lè ṣe àṣeyọrí, kọ́lọ́run kó ràn lọ́wọ́ kó lè ṣe àṣeyọrí. Wọ́n ní ikú òun pẹ̀ta lójú ran, kíkú ò má pa kárùn má so lọ́jọ́. Gbogbo ètò ètè àwọn ọ̀tá lórí ẹ̀, kọ́lọ́run má jẹ́ kó ṣẹ. Ẹ mọ̀ pé ìgbà tí ọ̀rọ̀ bàbá ti wà ní detention, ẹ mọ̀ pé ó weak àwọn àgbàlagbà gan, ẹ̀rù ń ba everybody pé ah, kí ló lè ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀? Ẹ wo ọ̀rọ̀ Akin tó sọ jáde, ẹ wo ọ̀rọ̀ Akin tó sọ jáde. Ṣe mọ̀ pé bí Akin ṣe máa ń ṣe nìyẹn? Gbogbo jẹ́ sáwọn èèyàn ti ń jábọ́, tólúkálukú ti ń sọ nǹkan tó ń sọ. Ṣe rí pé kò sọ̀rọ̀ látijọ́ yìí? Ṣe rí pé kò sọ̀rọ̀? But ẹ wo ọ̀rọ̀ tí Akin sọ jáde, ẹ wo iṣẹ́ tó fi rán ní ìjẹta níbi ọjọ́ 4 sí bíbá tó ń rán sí wa. Ẹ tún wo ọ̀rọ̀ Akin tí wọ́n sọ. Wọ́n sọ pé kí gbogbo wa pé òun o, ẹ̀yin ọmọ káàárọ̀ ajíire o, tìyín ni mo sì ń ṣe o, níbikíbi tí n bá wà o, tìyín ni mò ń ṣe o. Mo dẹ̀ mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ṣe ṣe ṣe, ó ṣe tì. Abíọ́lá náà, Abíọ́lá ronúpìwàdà ni, òun náà ṣe ṣe ṣe, ó ṣe tì. Ìran mẹ́ta kì í tó ṣe. Sunday Ìgbòho máa ṣe àṣeyè. Yẹ Awólọ́wọ̀ náà ṣáà lọ ẹ̀wọ̀n àbí kò lọ ẹ̀wọ̀n?
But ó ṣe é ṣe é ṣe, ó ṣe tì kò wọn kò rí ṣe. Abíọ́lá náà gbìyànjú títí tí bóyá ká ní bàbá MKO, bóyá ká ní bí bàbá ṣe màjàmọ̀sá ní ìgbà yẹn, bóyá wọn bá rí ṣe ṣẹ́bọ̀. So àwọn wọ́n dẹ̀ máa sọ pé ẹni tó bá jìn sí kòtò ńkọ́, wọ́n ló kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. So eléyìí tí Ìgbòho dáwọ́lé yìí pé ìran káàárọ̀ àjíire máa kúrò ló a hate ẹ̀yin Fúlàní o. Fúlàní, a kórìíra yín, a dẹ̀ kórìíra Ìgbìrà, a kórìíra Haúsá. Kì í ṣe hatred, but ó dáa kólúkálukú máa ṣèjọba ẹ̀. Ẹ̀yin Fúlàní náà, ẹ̀ tí mọ̀ bóyá tẹ́ bá ti bẹ̀rẹ̀ ìjọba tiyín láyé yín náà máa tó dáa. Bẹ́ẹ̀ ni kólúkálukú dúró lórí ọwọ́ ẹ̀. Kì í ṣe pé bóyá àwa Yorùbá, kì í bóyá a hate ẹ̀yin Fúlàní, a dẹ̀ hate Ìgbò, a hate Haúsá. A fẹ́ padà sí bá a ṣe wà, bọ́lọ́run ṣe dá wa. Òun ni à ń sọ. Àwọn baba ńlá wa ló ń ṣèjọba ara wọn tẹ́lẹ̀. Ìgbò ń ṣèjọba ara wọn, àwọn Ẹ̀dó ń ṣe tiwọn, olúkálukú ń ṣe tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayé dẹ̀ tùbá, ayé tùṣe, ayé rójú. Ogún tí wọ́n fún àwa, tí wọ́n fún ẹ̀yin Fúlàní, táwọn baba ńlá yín fún yín kẹ́ máa dáná nǹkan yín, àwa bá yín dùn. Ẹ̀yin náà, ètò Ọlọ́run tí wọ́n fún àwa tiwa náà, ẹ jẹ́ ká gbádùn ogún ìbí tiwa, ká máa fi ogún ìbí wa tọ́jú gbogbo ìlú. Kì í a lè fi tọ́jú bọ̀, á mọ̀ pé nǹkan wa ni, kì í ṣe pé lórí nǹkan wa ká má lẹ́nu ọ̀rọ̀ lé lórí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.